Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Tẹnu bá jẹ lójú ó tì. Èmi ò gbowó lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu Ahmed, ojú kan ò lè tì mí. Mẹ́bẹ́ ni ó gbowó sẹ́nu fẹ́m ló sì lè gbójú lára ohun tí ń lọ nígboro. Oyún ọ̀rọ̀ ń bẹ níkùn àwọn tó ti gbowó, ṣùgbọ́n kò ṣeé bí. Ó ti wá dàrà tí ń bẹ nínú ọ̀gẹ̀dẹ̀ tí gbénú ìgbẹ́ra tòjò tẹ̀rùn. Àtìrò tí ó gba sí ọlọ́pàá mẹ́bá tinú ilé ẹ̀ ni ó ti gbé sí wálé. Wọ́n ní kí òkóbó wá bóbìnrin sùn ìtútọ́rawọ́ ẹ̀gbọ́ná sóko ni wọ́n ní kálákọ̀rí ó wá sẹ́ni. Wọ́n ti ń retí remú, wọn ò tí ì rẹ́rú mú. Wọ́n ti ń lérí léka páládó làwọn ó tà wọ́n fún. Ìjọba oṣù mélòó kan ó ti sú wa, àfi bí ọdún 8 lórí àlééfà. Ọlọ́run o, ìyàtọ̀ ọmọ mẹ̀kúnnù ń jẹ́ lásìkò yìí kò lẹ́gbẹ́. Àti sọkọ fún ìyàwó lọ́ọ̀dẹ́ tí wá dìnira. Ojú àwọn mọ̀jẹ̀sí pọ́n lágbárí, wọ́n ń sunkún ebi. Owó tí ń bẹ lọ́wọ́ ọlọ́kọ-láya kò tó ra ohun tí ń bẹ lọ́jà wálé. Ohun gbogbo ló gbówó lérí gọbọi, ìyà ń jọmọ mẹ̀kúnnù.
Oh Lord of mercy, bàbá dáríjì wá, kó má tiẹ̀ lọ jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fáwọn leaders yìí ṣe pàṣán ìjẹ̀yà fáwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ẹ wo gàrí tá a tún gbójúlé, ó ti di mí eégún lọ́jà, kò ṣeé rà mọ́. Àjànàkú bá mi sorí kì í gàrí lọ́wọ́ tá a wà yìí lọ́jà àgbáyé àti parẹ̀ lórí àwa mẹ̀kúnnù.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Gàrí kún mi, gàrí dúró tì mí, ojú tìrẹsì wọ́n ti gbówó gọbẹ lórí wọn. Ọkọ mẹ̀kúnnù, ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tí ò lówó lọ́wọ́, onídùúró ọmọléèwé tí ń sunkún ebi, àwò má lè lọ fáwọn àpọ́n, àwò padà sẹ́yìn fáwọn ọlọ́mọge. Wọn á ní bùrọ̀dá sẹ́ẹ̀ ní gàrí ńlé, oúnjẹ ìdùnnú ló jẹ́. Ọmọ akótilétà ní béèrè ṣàwámà. Àjànàkú bìrì ní nǹkan ọ̀hún yìí tó ṣe pé àti mú gàrí jẹ̀bà ó ti wá dìnira. Ojoojúmọ́ lohun gbogbo ń le koko lórílẹ̀‐èdè tá a wà yìí. Bùrọ̀dá Yẹmí ò mọ tí àmupara mọ́ lọ́gán tó gbóye tí wọ́n ń ta trọ́fì ló pẹ̀yìn dà. Àjànàkú, mo gbọ́ péjọba Síwájú Bọ́lá Tinubu Ahmed fẹ́ fi ₦8,000 ṣèrànwọ́ fóṣù 6 fáwọn ìdílé 12 million people nínú àwọn tó tó 135 million people. Ẹ̀rín pa mí. Ẹ̀gbọ́n náà, sẹ́gbẹ̀rún 8 náírà tó bàbá wa síwájú jò oúnjẹ ọjọ́ kan? Free education ń bẹ fáwọn ọmọ mẹ̀kúnnù kò ṣe. Ẹ̀gbọ́n náà, báwo ni wọ́n ti ṣe pín tan ajá o tí ó kan lè mámù? Ẹ wá dúró owó gọbọi tí wọ́n yà sọ́tọ̀ fáwọn 400 people. Ẹ wòye tí wọ́n fi ń lọ mẹ̀kúnnù tí wọ́n jẹ gànmọ́lé lórí. National Assembly, ₦70 billion ní tiwọn. Judiciary, ₦35 billion. Agriculture, ₦19 billion. ₦8,000 fún ìdílé kọ̀ọ̀kan lóhun tó tún níbi ó máa dé takú sí. Tẹ́ ẹ rí ìjọba tuntun, refinery wa tó dakú rẹ̀ tẹ̀ ń bẹ́ ńlẹ̀ yẹn ò kàn wọ́n. Ẹgbọ́n náà, irú ayé wo la wá o, ọmọ Nàìjíríà?
Ẹjọ́ ń bẹ lọ́rùn àròdákẹ́. Ládùúrú owó gọbọi ₦700 billion tí wọ́n gbà, owó furniture allowance ń bẹ fáwọn ilé ìgbìmọ̀ asòfin láwọn tí ò ṣe nǹkan kan ju kí wọ́n lọ mọ́ ṣe competition oorun nílùú Àbújá lọ. Àwọn tó ti lówó tẹ́lẹ̀ ni o, wọn ò tiẹ̀ wòyà tí ń jẹ mẹ̀kúnnù. Mo tiẹ̀ tún gbọ́ pé epo tuntun di 600 plus. A mà sí júbẹ́ lórílẹ̀‐èdè yìí, kí la ṣe, ìjọba Tinubu?
Àyìn ẹ̀wòye tí wọ́n ń tajà aláepo kan, ọ̀pọ̀ nínú ẹni ó ní mọ́tò ni wọ́n ti ń gbé fọ̀sẹ́ẹ̀lì láwọn ọkọ̀ yìí lórí. Àṣé lóòótọ́ lọ́rọ̀ orí ògbadé tó lówó epo pọ̀ ju owó mọ́tò lọ, ó ti wá yé wa. Ọ̀pọ̀ ní fẹsẹ̀ rìn tí wọ́n ti dàrìn ká ń já bàtà sí pópó. Ayé ti wá ní ẹni gbogbo lára. Ẹ tún wòye tí wọ́n ń ta báàgì ráìsì lọ́jà.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ sọ gbogbo wa di alágbe àlùmọ́ǹjèrì ni. Bẹ́ẹ̀ dé General Hospital, kò sóògùn ọ̀fẹ́ mọ́. Kọ́lọ́run má jẹ́ kárógun tí ó sọ wá dèrò ilé ìwòsàn. Àwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́run fún wọn ní ìwòsàn tó péye. Àbí kí lèrè jẹ wa? Kí ni ohun tá a fẹ́ jẹ lérè gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
President Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu lè nípinnu rere fún wa, ṣùgbọ́n àwọn alámọ̀ràn ìkà tó kó rọra wọ̀nyí ń kọ́ láwọn tó ṣe pé bílé ayé ò ti ṣe le koko ni wọ́n Lójoojúmọ́ ń wá fún wa. Wọn á ní ẹ̀dá sí wọn lágbádá, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní dún pínpín. Àárín ara wa fúnra wa láti máa ń bínú jọsẹ̀ mọ́lẹ̀. Ẹ wo iye tí wọ́n ń ṣẹ́ dọ́là lọ́wọ́lọ́wọ́. Owó iléèwé àwọn ọmọ ti gbéra, ó kẹni tó máa kó wa yọ. Àwọn proprietors and proprietress, wọn ò bẹ àwọn òbí mọ́. Ẹni tó bá fẹ́ mọ́mọ́ kó máa mọ́mọ́ lọ lórí tí wọ́n ń kọ lẹ́nu. Ìgbà tí ó bá sì fi di December nínú ọdún tá a wà yìí, ṣé kí n má parọ́, ohun gbogbo ti dogun wàhálà.
Àìṣedéédé ara ayé a máa múni rántí èrò ọ̀run. Àfi bíi ká tún ní kí ṣé bàbá kó tún ṣẹ́rí padà wálé. Me personally, I'm missing him already. Ṣe ra àwọn eléyìí, àtìgbà tí mo ti rí 8K sign lára fìlà àtàṣọ tí wọ́n pín yẹn yẹ̀yẹ́ nígbà tí wọ́n ń ṣe campaign, ìtumọ̀ ẹ̀ ni pé ₦8,000 ní fún wa. Ó dìpọ̀ o.
Àjànàkú, ṣé kí n má tàn yín o, àtìgbà tẹ́ ẹ ti bínú yọ owó epo, ńlẹ́kù ò ti ké bí eku lórílẹ̀‐èdè tá a wà yìí mọ́. Àwọn tí ń bẹ ní diaspora, orí ń ta wọ́n. Bùkátà tí wọ́n ń gbé ti kọjá owó tí wọ́n ń rí. Mo fọlọ́run búra, bí ó tiẹ̀ sí ná, inú wa dùn. Òkùnkùn ti bá wa lára mu. Epo bẹntiróò lòun táwa mẹ̀kúnnù fi ń sẹ̀mí mí. Àtìgbà tẹ́ ẹ sì ti bínú yọwó láti bára wa nínú àdánwò.
Bẹ́ẹ̀ ni o, àgùntàn wa ò paṣọ ìsídà fáwọn òṣìṣẹ́. Owó oṣù tẹ́lòmíì ń gbà láti bí ọdún 15 sẹ́yìn náà ló sì ń gbà. Sówó yẹn wá tó tákù ìṣòro tó wà lórílẹ̀‐èdè yìí. Àti rẹ́ni tó ń ṣe cleaner láwọn agbálẹ̀ ọ́fíìsì tí ń gba ₦20,000, lẹ́ni tó lọ ń ṣiṣẹ́ ní Island tó dẹ̀ ń gbé ní Ìyànà Ìpájà lórí ₦20,000 yìí náà ní ẹgbọ́n náà. Báwo ló ṣe fẹ́ kó? Báwo ló ṣe fẹ́ jẹ́ èèyàn láyé? Kí bàbá wa Bọ́lá Tinubu Ahmed kó bá wa wá nǹkan ṣe kọjọ́ tó tẹnu bẹ́pọ̀.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀: +2348124907988. Tó oyin ṣe tó oyin ń lọnú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjọ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.